Ó ṣẹlẹ̀, iléeṣẹ́ ọlọ́pàá gbaṣọ lọ́rùn àwọn agbófinró mẹ́ta. Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè yìí ti lé mẹ́ta dànù lára àwọn òṣìṣẹ́ wọn kan tí wọ́n ṣìwàhù lọ́jọ́ 7 oṣù yìí láàrin ìlú Kahutu nípínlẹ̀ Katsina. Ẹ̀sùn tí wọ́n fi kan àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà ni pé wọ́n yìnbọn ìjọba tó wà lọ́wọ́ wọn láì bìkítà rárá, wọ́n fọ́n ọta ìbọn tó wà nínú ìbọn ọwọ́ wọn dànù, èyí tí kò tọ̀nà, àti pé wọ́n tún ṣe agbára pẹ̀lú ipò tí wọ́n nílò lákòókò tí wọ́n ń ṣiṣẹ́ ìlú lọ́wọ́. Àwọn ọlọ́pàá tí kélé òfin ọ̀hún gbámú báyìí ní Inspector Dairu Shuaibu, Sájẹ́ǹtì Abdullahi Badamasi pẹ̀lú Sájẹ́ǹtì Isa Danladi, tí wọ́n sọ pé kí wọ́n máa ṣọ́ gbajúmọ̀ olórin kan báyìí nípínlẹ̀ Kano lọ́hùn-ún. Alūkkóró iléeṣẹ́ àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí, Ọmọọba Olúmúyìwá Adéjọbí, ló sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Àbújá. Ó ní ó ṣe pàtàkì fún iléeṣẹ́ ọlọ́pàá láti tètè fi àwọn òṣìṣẹ́ rẹ̀ wọ̀nyí jófin káwọn aráàlú bá lè nígbàgbọ́ nínú àwọn pé àwọn kò ní í figbá kan bọ ọ̀kan nínú rárá lórí ẹni tó bá ṣìwàhù láwùjọ wa. Ọ̀gbẹ́ni Adéjọbí ní lẹ́yìn tí fídíò oníṣẹ́jú díẹ̀ kan gba orí ayélujára kan níbi táwọn ọlọ́pàá ọ̀hún ti ń yìnbọn sókè lákòókò tí wọ́n ń tẹ̀lé gbajúmọ̀ olórin kan tí àwọn aráàlú tí ìwà àwọn ọlọ́pàá náà kò tẹ́lọ́rùn sì ń kígbe kíkankíkan ni àwọn rí wọn tí àwọn sì pinnu láti fìyà jẹ wọ́n. Ọ̀gbẹ́ni Adéjọbí sọ pé nínú fídíò ọ̀hún làwọn ti rí àwọn ọlọ́pàá mẹ́tẹ̀ẹ̀ta náà tí wọ́n ń yìnbọn ọwọ́ wọn dànù tí wọn kò sì bìkítà rárá pé owó ńlá níjọba àpapọ̀ ń lò láti fi ra àwọn ọta ìbọn náà nígbà gbogbo. Ìwà tí wọ́n hù yìí ni wọ́n sọ pé ó lòdì sí òfin iléeṣẹ́ náà pátápátá. Adéjọbí ní lẹ́yìn tá a yẹ fídíò oníṣẹ́jú díẹ̀ kan báyìí tó gba orí afẹ́fẹ́ kan wò dáadáa, níbẹ̀ láti rí àwọn ọlọ́pàá mẹ́tẹ̀ẹ̀ta yìí, Inspector Dahiru Shuaibu, Sergeant Abdullahi Badamasi pẹ̀lú Sergeant Isa Danladi, tí iléeṣẹ́ ọlọ́pàá ní kí wọ́n máa tẹ̀lé gbajúmọ̀ akọrin kan nípínlẹ̀ Kano fún ààbò rẹ̀, tí wọ́n ń yìnbọn ọwọ́ wọn láì bìkítà rárá pé owó ńlá ni àwọn aláṣẹ ìjọba ilẹ̀ yìí ń lò láti fi ra àwọn ọta ìbọn náà. Gbogbo ẹ̀sùn burúkú tí a fi kàn wọ́n pátápátá ni wọ́n jẹ̀bi rẹ̀ po. Wọ́n jẹ̀bi ẹ̀sùn pé wọ́n ṣìbọn lò láàrin ìlú. Wọ́n jẹ̀bi ẹ̀sùn pé wọ́n fọ́n ọta ìbọn ọwọ́ wọn dànù láì nídìí. Wọ́n jẹ̀bi ẹ̀sùn pé wọ́n ṣe agbára lò. Ju gbogbo ẹ̀ lọ, wọ́n tún jẹ̀bi ẹ̀sùn pé lákòókò tí wọ́n yìnbọn ọwọ́ wọn yìí, ó lè lọ́ọ́ bá àwọn ọmọdé tó wà lágbègbè náà tàbí àwọn tó ń lọ jẹ́jẹ́ wọn. Fún ìdí èyí, iléeṣẹ́ ọlọ́pàá ní ó ṣe pàtàkì fún àwọn láti lé àwọn ọlọ́pàá mẹ́tẹ̀ẹ̀ta náà dànù kúrò lẹ́nu iṣẹ́ ìjọba ní kíákíá. Bẹ́ẹ̀ ni Ọmọọba Adéjọbí ṣe wí. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television.